Ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa lajú sílẹ̀ tá a máa wò rèé lórí ọ̀rọ̀ Fúlàní pààyàn-pààyàn? Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, ṣé bá ṣe máa wò rèé tí a ò dẹ̀ ní rí nǹkan kan ṣe? Bẹ́ẹ̀ ṣùgbọ́n o, ṣé ẹ mọ̀ pé ìgbésẹ̀ kan ti wà tí bàbá Tinubu gbé yìí láti fi lè rí i pé àwọn Fúlàní ọwọ́ wọn bọ́? Bẹ́ẹ̀ ni, láti fi lè bọ́ ọwọ́ wọn, láti fi lè gbàgbára lọ́wọ́ wọn. Nítorí tá a bá wò ó, àwọn ìran ẹ̀yà Fúlàní, wọn kì í fẹ́ kí agbára kúrò lọ́wọ́ wọn rárá rárá rárá. Gbogbo àwọn ẹ̀yà Fúlàní tó fi dórí àwọn olórí wọn, wọ́n máa ń fẹ́ remain in power ni. Kódà wọn kí ẹ̀yẹ ẹ̀mí tó máa bá lọ. Ṣùgbọ́n o, ṣé ẹ mọ̀ pé láyé ọjọ́sí, ó ní àwọn agbára tí bàbá wa fi máa ń lé àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀ wa. Ó ní àwọn ọ̀nà táwọn bàbá yìí fi ń ṣiṣẹ́ tí ìran agbésùmọ̀mí ò fi lè dúró sórílẹ̀ wa. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ti wá yí padà. Nísìnyí tó tún wá padà dé yìí nígbà ayé ti generations yìí, orúkọ oríṣiríṣi ni wọ́n wá pínra wọn sí. Àwọn kan lẹ́gbẹ́ ISWAP, àwọn kan lẹ́gbẹ́ agbésùmọ̀mí, àwọn kan náà ní ẹgbẹ́ Fúlàní herdsmen, àwọn kan náà ní ISIS. Oríṣiríṣi orúkọ ni wọ́n wá ń sọra wọn. Tó wá jẹ́ pé wọ́n wá ń wọ ilẹ̀ Yorùbá bó ti wù wọ́n, bó ṣe ń hùwà láabi, ìwà ìbàjẹ́ tí ó jẹ́ pé kò sẹ́ni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò mọ́. Ẹ wá wò ó láyé ìgbà náà, wọn ò bí wọn dákọ́ láwọn ṣe bẹ́ẹ̀. Ṣé Yorùbá ti wá tán ni? Kódà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tágbésùmọ̀mí bá ṣe iṣẹ́ láabi, wọ́n máa ń fi bò ní. Ṣùgbọ́n kò ṣeé sí mọ́ o. Agbésùmọ̀mí ti ń jáde tán with full confidence. Wọn àti ẹ̀ wá fi bò mọ́ rárá rárá rárá. Nísìnyí tó bá gbé àwọn èèyàn, tó bá pa wọ́n, wọ́n á tún ṣe fídíò. Wọ́n á tún ṣe fídíò kó lè dá yín lójú pé àwọn làwọn ṣe é, tí ò dẹ̀ sí ẹnikẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ṣẹ̀ wá rí sí pé gbogbo ẹ̀yin tẹ́ pariwo "One Nigeria, one Nigeria", ṣe rí pé kò sí nǹkan tó jọ mọ́ one Nigeria mọ́? One Nigeria ti kú tipẹ́ tipẹ́. A dẹ̀ lajúlẹ̀, à ń jẹ́ kó máa fi orúkọ yìí kó máa fi gba ilẹ̀ wa lọ. À ń jẹ́ kí wọ́n máa fi orúkọ yìí kí wọ́n máa fi ṣiṣẹ́ láabi lọ. All in the name of one Nigeria. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn àgbààgbà Fúlàní wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe. Ṣẹ̀rí ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún gbà wá láàyè, tó bá wa rán Trump wá. Ká wá ní pé Trump ò wá kọ́, kò bá worst ju báyìí lọ. Torí ẹ̀ náà la ṣe máa ń fojoojúmọ́ pariwo pé ìjọba Nàìjíríà, ìjọba Nàìjíríà, ẹ pín kóníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ara nǹkan tá à ń pariwo pé Yorùbá ẹ jí, ẹ má sùn. Ara tá à ń pariwo pé Yorùbá ẹ má sùn, àsìkò ti tó láti gba ilẹ̀ wa. Ṣé ẹ ti wá rí báyìí? Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó lórí one Nigeria, one Nigeria. Ìbéèrè mi ni pé ṣé ẹ̀kọ́ náà sì ní wá mọ́ báyìí? Pẹ̀lú gbogbo bí àwọn Fúlàní ṣe ń hùwà ẹranko. Èmi tiẹ̀ máa ń sọ pé ẹni tó pín wa, ẹni tó sọ wá di one Nigeria, ẹni tó kó wa pọ̀ mọ́ àwọn ẹranko yìí, ìkà ni, a lè jèrè ẹ̀. Nítorí wípé òun gan ló fa ìṣòro wọ ilẹ̀ Yorùbá pàápàá jùlọ. Now, gbogbo ẹ̀yin tẹ́ pariwo one Nigeria, one Nigeria, one Nigeria, ara wọn ni gómìnà Katsina. Bẹ́ẹ̀ ni, tí ó tú agbésùmọ̀mí 70, 70 bandits lòun nìkan tú sílẹ̀ tó gbé lọ ilé ẹjọ́ pé kí wọ́n set wọn free. 70 agbésùmọ̀mí. Wọ́n ti mọ̀ pé táwọn bá kọ sọ pé 70 terror terror, kóòtù ò ní gbà, wọ́n wá fi orúkọ wọn sí bandit. Still yet, pẹ̀lú bó tún ṣe gbọ́ bandit, ilé ẹjọ́ tún gbà láti jẹ́ kán dá àwọn 70 agbésùmọ̀mí sílẹ̀. Àbá ẹ jọ, ìbéèrè mi rè, àwọn 70 tó dá sílẹ̀ yẹn, ṣé ọ̀fẹ́ ni? Àbí tó bá lọ, ṣé wọn ò ní padà sí ìwà ìbàjẹ́, ìwà láabi wọn?
Ṣé wọn ò ní padà sí ìwà ìbàjẹ́, ìwà láabi wọn? Ẹ wá mọ tó tún wá funny jù. Gómìnà Katsina tún sọ with reason ìdí tóun fi dá àwọn 70 agbésùnmọ̀mí lẹ̀ with confidence. Ó tún sọ ìdí tóun fi dá wọn lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣẹ̀bi ẹ̀ ni? Ó ti mọ̀ pé kò sí nǹkan tíjọba Nàìjíríà lè ṣe fóun. Ó mọ̀ pé kò sí nǹkan tó lè ṣe fóun náà. Àá, ibi tó dá lójú dé. Ó ti mọ̀ pé bóun ṣe ń ṣe yẹn, ariwo pátápátá ló máa pa. Wọn ò ní choice, wọ́n máa gbà bẹ́ẹ̀ ni. Ẹ wo ọmọ Yorùbá, ṣé ẹ rí wípé ẹni tó sọ wá di wọ́n Nàìjíríà, òun gan ni ìṣòro Nàìjíríà. Òun gan ni ìṣòro Nàìjíríà, nítorí pé dìsín àwọn Fúlàní ń tẹ̀ wá gàràgàrà. Wọ́n ṣe wá bó ṣe wù wọ́n. Síbẹ̀ ìyàlẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sì ń pariwo wọ́n Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé ìgbà tẹ́lẹ̀, ìgbà kan, ṣé ẹ mọ̀ pé tí Gumi bá máa sọ̀rọ̀, ó tiẹ̀ sì máa ń ṣe náà. A máa sọ̀rọ̀ lórúkọ Nàìjíríà, a máa sọ̀rọ̀ lórúkọ àwọn North wípé Nàìjíríà ti ṣe báyìí, àwọn Nàìjíríà, àwa Nàìjíríà ti ready àti kojú orílẹ̀-èdè US. Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni àwọn Fúlàní kankan jáde, àwọn Mùsùlùmí, àwọn Haúsá, I mean, àwọn North kankan jáde tó yarí, tó ní Gumi ò sọ̀rọ̀ lórúkọ àwọn rárá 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 rárá. Wọ́n ní gbogbo ìgbésẹ̀, gbogbo nǹkan tí Gumi sọ, wọ́n ní àpò ara tiẹ̀ ló ń sọ sí o. Wọ́n ní àwọn kọ́ làwọn rán níṣẹ́. Ká gbà pé àwọn yẹn gbìyànjú láti tètè claim orúkọ wọn. Wọn ò fẹ́ kí Gumi kó rí burúkú bá wọn ni. Tọ́ dẹ̀ padà jáde tọ́ ní Gumi ò sọ̀rọ̀ nípa ti àwọn, páwọn kọ́ làwọn ránṣẹ́. Ẹ wo, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀ Ọlánrewájú, ó ní Oòduà Nation nìkan la fẹ́ o, no going back. Ẹ já gbọ́ àtẹ̀jíṣẹ́ Babátúndé, ó ní òótọ́ ni o. Ẹ wò ó, kí wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà ló dáa, nítorí Nàìjíríà ò gbé àwa ọmọ Yorùbá. Oko ẹrú ní Nàìjíríà ń fi àwa Yorùbá sí. Kò sí èrè kankan tá a rí tàbí tí a lè rí tọ́ka sí tàbí tí àwọn òbí wa rí níbẹ̀. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè kan náà. Yorùbá Nation nìkan ṣoṣo lọ́nà àbáyọ fún gbogbo ọmọ Yorùbá láti kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only way. Bẹ́ẹ̀ ni, nobody, ẹ wo, nobody must say they should not divide Nigeria, nítorí kò sí nǹkan tí a jèrè mọ́ níbẹ̀. Ẹ wo àrírí Dubai lọ́dẹ tẹ̀lé, a máa bẹ ọ̀bẹ ẹni bẹ̀ ṣù àtẹlẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ wò. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó ẹ̀ lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution la fi sọ pé ó dàbọ̀.